A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Pẹ̀lú awuyewuye bí ìwà ìjínigbé ṣe ń fojoojúmọ́ gbilẹ̀ sí i ní ojúnà Àbújá sí Kaduna àti àwọn ìlú tí ó wà ní agbègbè ni Ọ̀gá Ọlọ́pàá Yányán IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun ṣe gbé ìgbésẹ̀ tí yóò pèsè ààbò fún ẹ̀mí àti dúkìá ní ẹkùn yìí. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ACP Múyìwá Adéjọbí ni ó sọ eléyìí di mímọ̀ lówùúrọ̀ òní. Fún ìmọrírìi pàtàkì ojúnà yìí ni wọ́n ṣe darí òṣìṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ láti gbógun ti ìṣòro ààbò lójúnà àti agbègbèe rẹ̀. Bí Ẹgbẹ́tókun ṣe ń darí igbákejì ọ̀gá yányán Edu Ayuba Ekpeji lórí àbójútó àwọn òṣìṣẹ́ lójúnà tí ó ń tẹnumọ́ ìgbésẹ̀ àti fi dá ará ìlú àti arìnrìn-àjò lójú wípé kò sí ewu fún ẹ̀mí àti dúkìá wọn nítorí wọ́n ti ṣe àlékún ètò ààbò. IGP ní ó ṣe pàtàkì láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn àti ará ìlú agbègbè bí ó ti rọ ará ìlú kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n sì ṣe àfisùn ìgbésẹ̀ tí ó bá rú wọn lójú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Alágbàtà òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ kan ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó ti dẹ́mìí ara rẹ̀ légbodò. Olóògbé ẹni ọdún 32 tí orúkọ rẹ̀ ń jẹ́ Amarachi Ugochukwu ni a gbọ́ wípé ó mu májèlé tí wọ́n fi ń pa kòkòrò (sniper). Ìròyìn jábọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ Ajé láàárín ọgbà ilé-ìfowópamọ́. Láàárín aago 1 ọ̀sán ni Ugochukwu gba ilé-ìgbọ̀nsẹ̀ lọ láti lọ mu sniper tí ẹnikẹ́ni láàárín àwọn òṣìṣẹ́ akẹgbẹ́ẹ rẹ̀ kò kíyèsí. Nígbà tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó fi sílẹ̀ sórí tábìlì ń pariwo láì rẹ́ni gbé e ni àwọn akẹgbẹ́ẹ rẹ̀ bẹ̀rẹ̀ sí í wá a kiri kí wọ́n tó ṣe àwárí òkúu rẹ̀ nínú ilé-ìgbọ̀nsẹ̀ pẹ̀lú ìgò sniper àti ìwé tí ó kọ kalẹ̀ (suicide note). Nínú ìwé àpilẹ̀kọ rẹ̀ ni olóògbé yìí ti ṣàlàyé wípé ọrọ̀ Ajé tó dẹnukọlẹ̀ lórílẹ̀-èdè, tí nǹkan ò lọ déédé fún un ni ó fà á tí òun fi gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ugochukwu tọrọ àforíjì lọ́wọ́ àwọn òbí pẹ̀lú ẹbíi rẹ̀ tó kù. Lẹ́yìn èyí ni ó parí ọ̀rọ̀ọ rẹ̀ pẹ̀lú "Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi." Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé alámòójútó ilé-ìfowópamọ́ ti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àgọ́ ọlọ́pàá létí. Wọ́n ṣe ẹ̀sùn wípé Ugochukwu ti ara rẹ̀ mọ́ ilé-ìgbọ̀nsẹ̀ láti ṣekú para rẹ̀. Nígbà tí wọ́n máa fi jálẹ̀kùn, ẹlẹ́kọ ọ̀run ti polówó fún un. Ọlọ́pàá ti jọ̀wọ́ òkúu rẹ̀ sí ibi ìgbókùúsí ní ilé-ìwòsàn ìjọba fún àyẹ̀wò (autopsy). Nígbà tí akọ̀ròyìn kàn sí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Benjamin Hundeyin fún àlàyé lórí ìṣẹ̀lẹ̀ yìí, kò gbé aago rẹ̀ bẹ́ẹ̀ ni kò fèsì sí àtẹ̀ránṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn agbébọn ni a gbọ́ wípé wọ́n tún gbìnàyá lówùúrọ̀ òní ní abúlé Kukar Babangida, ìjọba ìbílẹ̀ Jibia, ìpínlẹ̀ Katsina, bí wọ́n ṣe ṣekú pa ará abúlé mẹ́sàn-án, lára wọn ni olórí ìlú Idris Haruna. Alága ìjọba ìbílẹ̀ Kanṣu Bashir Sabiu fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pẹ̀lú agbẹnusọ ọlọ́pàá ẹkùn ti ìpínlẹ̀ ASP Abubakar Aliyu. Ìròyìn jábọ̀ wípé àwọn agbébọn ṣe ìkọlù ní àṣálẹ́ títí di aago 1:30 òru mọ́júmọ́ òní. Àwọn ará ìlú ní àwọn agbébọn wọ̀nyí fi ara balẹ̀ wọ ojúlé sí ojúlé láti máa wá owó àti àwọn ohun èlò tí ó wúlò mìíràn. Láàárín rẹ̀ ni wọ́n pa olórí ìlú, àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin àti àwọn mẹ́rin mìíràn. Wọn kò tíì lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá wọ́n jíìyàn gbé lọ. Kọmíṣánná Ìpínlẹ̀ lórí Ààbò Abẹ́nú Nasiru Mu'azu, nígbà tí ó ń sọ̀rọ̀ nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Hassan Dan-Ali, sọ wípé ìpínlẹ̀ ní ojúṣe láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ará ìlú, àwọn kò ní rẹ̀wẹ̀sì láti rí i dájú wípé ààbò tí ó péye wà fún ará ìlú ní gbogbo ibi tí wọ́n bá wà.
Wọ́n ti ń gbé ìgbésẹ̀ àti sin àwọn tí ó fara kááṣá ìkọlù yìí ní àkókò ìkóròyìnjọ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn yìí ṣekú pa oníṣòwò tí kò dín ní mẹ́fà lówùúrọ̀ ọjọ́ Ẹtì tí ó kọjá nígbà tí wọ́n ń lọ sí ọjà abúlé kan ní Yantumaki ní ìjọba ìbílẹ̀ Danmusa. Akọ̀wé àná fún ìjọba ìpínlẹ̀ Katsina, Alhaji Inuwa Mustapha, ti wá rọ àwọn gómìnà àríwá ìwọ̀-oòrùn láti fi ọwọ́ sowọ́pọ̀ gbógun ti àwọn adàlúrú yálà tí wọ́n fi ń dá ṣiṣẹ́. Ó ní kò sí ìpínlẹ̀ tí ó lè dá gbógun ti ìwà adàlúrú. Inuwa, tí ó jẹ́ ọ̀kan lára àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn gba àwọn gómìnà ní ìmọ̀ràn kí wọ́n dúró sí ìjọba àpapọ̀ lọ́rùn láti lè bá wọn gbógun ti ìwà adàlúrú àti àwọn ìwà ọ̀daràn mìíràn ní ẹkùn-un wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà lábẹ́ ìṣèjọba Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́, Minister of Power and Steel Olú Àgúnlóyè, ní adájọ́ láti ilé-ẹjọ́ ìlú Àbújá ti gba ìyọ̀ǹda rẹ̀ pẹ̀lú 50 mílíọ̀nù náírà (₦50 million). Àgúnlóyè ni wọ́n fi ẹ̀sùn oníkókó tí ó dá lórí ìwà jìbìtì lórí iṣẹ́ àkànṣe àti ìwà jìbìtì lẹ́nu iṣẹ́ ìjọba kàn ní Ọjọ́rú lẹ́yìn tí ó ti wà ní ọgbà ìwàtúnṣe Kùjé. Níbi ìgbẹ́jọ́ ní agbẹjọ́rò Àgúnlóyè Adéọlá Adédípẹ̀ ti ṣe àwáwí wípé oníbàárà rẹ̀ kì í ṣe ẹni tí ó ń bẹ̀rù ọkọ̀ òfuurufú, fún ìdí èyí kí wọ́n gba onídùúró rẹ̀. Nínú ìdájọ́ ní Adájọ́ Onwuegbuzie ti mọ rírìi ẹjọ́ tí ó wà níwájúu rẹ̀ ṣùgbọ́n ó ní ilé ẹjọ́ bojú àánú wò ó láti gba ìyọ̀ǹda rẹ̀. Èyí yóò wáyé lẹ́yìn tí ó bá pèsè onídùúró méjì tí wọ́n ní ojúlówó ohun ìní tí ìwọ̀n rẹ̀ tó ₦300 million ọ̀kọ̀ọ̀kan wọn pẹ̀lú C of O. Àwọn onídùúró gbọdọ̀ jẹ́ oníwà ìpẹ̀lẹ́ láwùjọ tí ó ń fi agbègbè ilé ìjọba ìlú Àbújá ṣebùgbé. Bákan náà, kí Àgúnlóyè jọ̀wọ́ ìwé ìrìnnà rẹ̀ fún ilé ẹjọ́ kí ó sì máa yọjú sí gbogbo ìgbẹ́jọ́. Lẹ́yìn èyí ni ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 12 oṣù kejì. Àgúnlóyè ní àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ ń ṣe ìwádìí rẹ̀ lórí ẹ̀sùn bí ó ṣe bá wọn nípìín nínú iṣẹ́ àkànṣe oní bílíọ̀nù 6 dọ́là ti Mambilla Hydropower Contract. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ilé-ẹjọ́ tó ga jù lọ The Supreme Court ti fi ọjọ́ sí ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí, ọjọ́ 11, fún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìpínlẹ̀ mẹ́jọ. Àwọn ìpínlẹ̀ ọ̀hún ní Ìpínlẹ̀ Èkó, Kano, Plateau, Zamfara, Bauchi, Cross River àti Ebonyi. Ìròyìn jábọ̀ wípé lónìí ni wọ́n fi ìwé àkíyèsí ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ òṣèlú tí ọ̀rọ̀ náà kàn. Ní ọjọ́ 19 oṣù kejìlá ní ilé-ẹjọ́ ṣètò ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn kòtẹ́milọ́rùn tí olùdíje du ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, Gbadebo Rhodes-Vivour àti akẹgbẹ́ẹ rẹ̀ láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Azeez Adédìran pè tako gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú. Ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí ni wọ́n pè tako ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó tí ó fìdí àṣeyọrí Sanwó-Olú múlẹ̀ nínú ìdìbò gómìnà tí ó kọjá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn gómìnà láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti rọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tẹ̀lé ìwé mímọ́ tí ó sọ wípé "Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì." Wọ́n ní kí ará ìlú dúró de àbájáde ìwádìí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC bí wọ́n ti ṣe àpèjúwe ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí wọ́n fi kan Minister of Humanitarian Affairs and Poverty Alleviation Betta Edu gẹ́gẹ́ bí "ẹ̀sùn lásán" (mere allegation). Ọjọ́ Ajé ní Ààrẹ Bọ́lá Tinubu jáwèé gbélé ẹ̀ fún Edu Kí ó tó darí alága àjọ EFCC láti ṣe ìwádìí gbogbo ohun tí ó ní í ṣe pẹ̀lú ìfowóránṣẹ́ ní ẹ̀ka yìí. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò títí di alẹ́ àná ní ìlú Àbújá, alága Progressive Governors Forum (PGF), Gómìnà Hope Uzodinma sọ àsọdájú wípé gbogbo gómìnà ẹgbẹ́ òṣèlú APC yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ìgbésẹ̀ àti ṣe àṣeyọrí lórí àfojúsùn rẹ̀ fún ọjọ́ ọ̀la rere. Lórí ọ̀rọ̀ Edu, ó ní ẹnì kan ṣoṣo tí ó pé tán ni Ọlọ́run Ọba, ojúṣe ìjọba ni láti ṣe ìgbélárugẹ ohun tí ó dára àti láti bẹ́gi dínà èyí tí kò dára. Ẹ̀sùn lásán ni wọ́n fi kan Edu, ó di ìgbà tí ìjọba bá gba àbájáde ìwádìí kí wọ́n tó lè gbé ìgbésẹ̀ tí ó kàn. Fún ìdí èyí, kí ará ìlú máì tíì yára dá ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.